Gbajúgbajà òṣèré orí ìtàgé tilẹ̀ Yorùbá wa, ìyẹn Bímpé Akíntúndé tí gbogbo ènìyàn mọ̀ sí Wasila Coded, òun ni ó máa bọ́ síta lórí ẹ̀rọ ayélujára o láti tú pẹpẹ ọ̀rọ̀ síta o lórí ìgbéyàwó rẹ̀. Ẹ gbọ́ kí ló sọ gan-an, ẹ fìdílé nǹkan láti jẹ̀gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Tó ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń gbọ́ wa, ẹ̀yin náà ní tí ẹ bá rí sọ sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ẹ bá wa fi sí abala àríwísí, ìyẹn comment section. Nǹkan ń bẹ o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé Bímpé Akíntúndé ṣe ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú Àáfàá Ganiyu látàrí ìgbéyàwó rẹ̀ àkọ́kọ́, ìyẹn tí ó forí ṣánpọ́n. Wasila Coded ti wá bọ́ síta sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára o, tí ó kọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀ ní èdè òyìnbó. Òun náà ni à ń wò lórí fọ́nrán yìí tí ó kọ ní èdè òyìnbó. Tó a ó mọ̀ túmọ̀ rẹ̀ ní èdè Yorùbá, kí ẹ farabalẹ̀ gbọ́ wa. Ohun tí ó kọ náà ni wípé ó kọ síbẹ̀, ìyẹn ohun tí ó kọ́kọ́ kọ ní àkọ́kọ́. Ó ní àwọn àsìkò kan wà nínú ìgbésí ayé ọmọ ènìyàn tí yóò kàn lọ bẹ́ẹ̀ láláì pariwo. Ó tún sọ síwájú wípé ó ní àwọn àsìkò yìí o, ó ní wọn kò lọ bẹ́ẹ̀ o, ó ní ṣùgbọ́n wọ́n ń gbáradì ènìyàn fún ohun tí ó ń bọ̀ ní ọjọ́ iwájú ni. Ló bá tún sọ wípé ohun tí òun ń sọ lónìí yìí o, ó ní kì í ṣe wípé òun ti ní lọ́kàn láti sọ fún àwọn ọmọ Nàìjíríà. Ó ní ṣùgbọ́n ilé ayé ń gbà míì, ó ní ó máa ń jẹ́ kí ènìyàn ní sùúrù wípé ilé ayé kò lọ títí, wípé ó sì máa ń kọ́ ènìyàn lẹ́kọ̀ọ́ wípé ilé ayé yìí ò pé gbà. Tún wá sọ wípé nígbà tí òun jókòó, òun kan ẹlẹ́dàá òun, ó ní òun rò ó tí òun sì gbàdúrà sí Ọlọ́run. Ó ní tí òun sì tún fi tó àwọn ẹbí òun létí. Òun ní òun wá rò wípé tọ̀, ó pa dandan fún òun o láti sọ ọ̀rọ̀ yìí fún àwọn ọmọ Nàìjíríà. Sọ wípé nígbà tí nǹkan dáadáa tí ó ṣẹlẹ̀ sí òun, ó ní ṣèbí òun wá sí ẹ̀rọ ayélujára láti sọ ohun tí ó ṣẹlẹ̀ sí òun yìí fún àwọn ọmọ Nàìjíríà. Ó ní kí wá ni yóò wá ṣe òun tí òun ò ní lè sọ ọ̀rọ̀ ìgbéyàwó òun yìí fún àwọn ọmọ Nàìjíríà. Ló bá sì bẹ̀rẹ̀ báyìí wípé ó ní kó tó di wípé òun bí ọmọ ẹlẹ́ẹ̀kejì tí òun bí yìí o, ó ní ìgbéyàwó alákọ̀ọ́kọ́ òun, ìyẹn kó tó di pé òun fẹ́ Àáfàá Ganiyu, ó ní ìgbéyàwó alákọ̀ọ́kọ́ yìí, ó ní ọdún 3 òun ni òun fi wà nínú ìgbéyàwó yìí. Ó ní ṣùgbọ́n gbogbo ìgbà tí òun wà níbẹ̀, ó ní ohun kan kò lọ déédéé, ó ní ohun kan kò rí bó yẹ kó ṣe rí. Ó ní nígbà míì ẹkún yóò sì gbọn òun pòròpòrò tí omi ó sì máa jábọ́ ní ojú òun. Ó ní tí òun sì rò wípé ṣé bí ilé ayé ṣe rí nìyí o. Ó ní ṣùgbọ́n lópin rẹ̀, ó ní ó fi jẹ́ kí òun kọ́ àwọn ẹ̀kọ́ kan. Ó ní nínú ohun gbogbo tí ó ṣẹlẹ̀ yìí o, ó ní ó fi jẹ́ kí òun di alágbára tí òun sì ní ìgbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run, ìyẹn Ọlọ́run tí ó dá òun. Ní ohun gbogbo tí ó bá sì ti mú wá sí iwájú òun, ó ní ni òun máa ń gbà pẹ̀lú oore ọ̀fẹ́. Ó ní ó sì sọ síwájú wípé lónìí o, òun dúró ṣinṣin láì má jẹ́ wípé kí nǹkan kan kó mi òun. Tí ó sì gbàdúrà sí ọ̀dọ̀ Ọlọ́run wípé àwọn ọmọ méjèèjì tí Ọlọ́run yọ̀ǹda fún òun kí òun ṣe fún wọn pẹ́pẹ́ o, kí Ọlọ́run kó sì bá òun dá àwọn ọmọ náà sí fún òun. Ló bá sọ ọ́ síta fún gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé tó o, ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì òun, òun ò sí níbẹ̀ mọ́ o, ìyẹn tí òun fẹ́ Àáfàá Ganiyu. Ó ní òun àti Àáfàá Ganiyu, ó ní àwọn ò sí papọ̀ mọ́ o. Ó ní tọ̀, òun dá wà ní o. Ó ní Mrs Dawa òun ni òun o, òun dá dúró lórí ẹsẹ̀ òun ni o. Ó sì kí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé kí Ọlọ́run lókè kí ó máa ṣe aláàbò lórí gbogbo wọn.